Bá mi tàn mọ́lẹ̀ sí nǹkan kan. Gbogbo ẹ̀yin onílàkàyè tẹ́ ń wo mi, ẹ gbọ́ o. Ọmọ odindi celebrity ó ṣèkómọ, ìyá Wùnmí ní kó má ṣe fídíò ó nítorí Naira Marley, ṣùgbọ́n Mohbad lè dó Wùnmí kó fún lóyún. Ẹ bá mi dì mú. Wọ́n tún wá ní kò pé 20 minutes, wọn ò jẹ́ kó jókòó jẹun gan. Wọ́n ní wọ́n gbóúnjẹ sínú cooler, wọ́n gbélé wọn lọ́wọ́ ni bí ìgbà tó wá tọrọ oúnjẹ.
Cooler green, cooler green àgbẹ̀wò fẹ́.
Daddy mi tún sọ colour cooler. Daddy mi sọ pé cooler green ni. Daddy mi, ẹ kú làákàyè. Àwọn Èkìtì máa ń mọ̀wé. Ẹ dúró, daddy mi. Ìgbà tó wá pín oúnjẹ yẹn fún wọn tán, daddy mi ní kò pé 20 minutes, wọ́n lé wọn ni, wọ́n ní kó máa lọ sọ́tẹ́ẹ̀lì. Hòtẹ́ẹ̀lì lọ ti lọ jẹun. Ṣé ń connect line yẹn pọ̀ ṣá? Ẹ̀yin onílàkàyè tẹ̀ ń wò mí, ṣe rí pàṣírí ti ń túbọ̀? Kí náà lé wọn lọ sọ́tẹ́ẹ̀lì kan lọ ṣèkó mọ́ bẹ̀ fún kọ́ lọ jẹun bẹ̀? Kí ló dé tó ń jókòó ṣe ṣọ́ ẹ pé kò ń ṣe pé ẹni tó lọ́mọ gan ó ń bá Wùnmí jà gánjọ́ yẹn pé kí ló dé tẹ̀ ń ṣèkó mọ́ fọ́mọ yìí? Ẹ jẹ́ ká máa sọ lọ, daddy. Ẹ máa sọ lọ, daddy.
Ẹ ní ẹbí mo ṣe ń sọ̀rọ̀ lọ, nígbà tá a dé fẹ́ làwa rí i pé àwọn ìyáyàwó lọ́bẹ̀ tí àárẹ̀ gbìn gbogbo everything. Bó ṣe gbé wà níwá ló ń gbóúnjẹ wa lọ́kọ̀bẹ̀ tí ń gbóúnjẹ wọlé. Níbi tí wàá pè mí pé ọ̀rọ̀ ẹ ti tójú sùn, pé gbogbo nǹkan tó bá ń ṣe, ìyá ìyàwó ló ṣe wípé dàbà lọ̀rọ̀ ṣe rí i. Èmi fúnra mi wá pé Promise. Mo ní Promise wà ń bí, kí ló ṣe ẹ? Gbogbo nǹkan tó ń ṣe, ìyá ìyàwó ẹ ló wà dùbà, mummy ẹ ló wà bíi, daddy ẹ ló wà bí ẹ. Oní daddy ṣe pé daddy àti mummy ò sí papọ̀. Tó ń bá ní kí mummy ṣe, daddy lè máa bínú. Tó ń bá ní kí daddy wà dùbà ẹ, mummy lè máa bínú.
Daddy mi, ẹ hold on ma, ẹ hold on sir. Ṣé gbogbo yín gbọ́? Ìyá Mohbad tó wá ń jà lẹ́nu pé wọ́n fẹ́ pa Wùnmí, wọ́n fẹ́ pa Liam, ṣé ń gbọ́? Títí dìgbà tó ṣèkómọ Liam gan, wọn ò fún ìyá Mohbad láyè. Ṣẹ́rí lójú ìyá Mohbad, ìyá Wùnmí ló ń ṣe gbogbo nǹkan. Daddy yìí sọ pé àwọn tún pe Mohbad pé kí ló dé tí ìyá ẹ̀ ò máa ṣe wáyé tó jẹ́ pé ìyá ìyàwó ló ń ṣe. Ṣẹ́rí ìyá Mohbad tó wá ń jà fikọ́fikọ́ sìn ipò òun ń gbèjà Wùnmí. Ṣẹ́rí pé wọn ò ná ní ẹ̀gan ikú Mohbad ló jẹ́ kóun àti Wùnmí close ìtorí jẹkújẹ. Bàbá mi, ẹ gbé wa débẹ̀. Daddy mi, ẹ gbé wa débẹ̀.
Gẹ́gẹ́ bí mo ṣe ń pọ̀ lọ, ìyá Mohbad fún ara bọ́sẹ̀ tó ń sọ̀rọ̀ lọ́jọ́ nẹ́mì, tó bá lè sọ pé òun free free lọ́jọ́ yẹn, kó wá sọ dáadáa. Tó lọ́jọ́ yẹn lẹ́bàtà àti nẹ́mì tán tá a ṣe gbogbo ẹ̀, ó ṣe bẹ̀ pípẹ́ ẹjọ́ ẹ̀jẹ̀ kò kọ́ ni bàtà tó wá fi kọ́ ni ló pé Ọlọ́run tí èsì mo wá dúpẹ́, Ọlọ́run tí èsì mo wá dúpẹ́ láwọn àtúpà, Ọlọ́run tí èsì ti gbàdúrà ẹ̀ kó o fà lè padà sẹ́yìn ìpẹ́ ọjọ́ tó ń ṣe nẹ́mì, ṣé ó free dáadáa? Because wọ́n ti ṣe kàtá, ìyá ìyàwó ló ká kódà everything. Wọ́n ti ṣe kàtá, ó gbà ẹjọ́ ẹ̀jẹ̀ kò náà kọ́ ni, ẹjọ́ ẹ̀jẹ̀ kò kọ́ ni ló tẹ̀lé jà lọ́jọ́.
Daddy, ẹ dúró. Daddy, ẹ dúró. Ṣẹgbọ́n nǹkan tí daddy sọ? Daddy ní níjọ́ naming, wọn ò fún ìyá Mohbad láyè rárá. Wọ́n ní ìyá Mohbad ò free. Wọ́n ní ìyá Mohbad gan bẹ̀bẹ̀ ni pé ẹjọ́ ẹ jẹ́ kémi náà kọrin, ló fi kọ Ọlọ́run CAC mo wá dúpẹ́. Daddy yìí rántí gbogbo ẹ̀ back to back. Ẹ bá mi pàtẹ́wọ́ fún daddy. Daddy, ẹ má bá wa sọ lọ.
Tó a ní nígbàtà bí mo ṣe ń sọ lọ, nígbàtà padà dé hòtẹ́ẹ̀lì, èmi tó àmọ́ wá pé nígbà tó ọmọ ẹ ti ṣe lọ́mọ wá pọ̀ mọ́ jáde pé Promise, kí ló ń ṣe ẹ́? Ló wá fún mi pé daddy ẹ ṣe pé daddy ò sí lọ́tọ̀, daddy wà lọ́tọ̀, mummy wà lọ́tọ̀. Tó wá pé daddy àti mummy wà papọ̀, ó sì fún ẹ nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ̀mú náà làwọn olọ́fà tẹ̀mí pẹ̀lú jòsí pẹ̀lú sísá wa, sísá fà ọ̀kẹ́ ìyẹn náà bí tẹ̀lé jòsí gẹ́gẹ́ bí ní mother side, because wòlíì yẹn ó jẹ́ father side. Wọ́n máa pè pé ó kí bọ́lọ̀ ṣe rí yìí, ó ti di o sínú Èkó o, torí gbogbo iṣẹ́ tó ṣe kó má bọ́ta tán. Nítorí wàá dún pé ó tẹ̀ fi sóhun pé agídí ni, pé but kò kí pé pípa àwọn o, ó lè ní ẹlẹgbẹ́rẹ́sì fún daddy òun, because ráìsì bàbá oúnjẹ ni gbà mí alẹ́ fi tó bá kó búrẹ́sì wá, ó lè sẹ́ni 10,000, ó lè 20,000. Bàbá bìlì pé dáyẹ̀ ṣe mọ́ ló ń ṣe.
Ṣẹgbọ́, daddy, ẹ ó dọ̀sà. Ṣẹ́rí mi ìbá bàbá yìí sọ̀rọ̀ rí. Ṣẹgbọ́n kan tí bàbá yẹn sọ? Ṣẹgbọ́n kan tí daddy sọ? Wọ́n ní bí kó send rice sí bàbá, bí kó fún bàbá 10,000. Bàbá gò mọ́ pé Mohbad lówó lọ́wọ́. Olórí burúkú Wùnmí tó sọ pé bàbá fẹ́ jókòó ti ogún. Ṣẹgbọ́n kan tí daddy sọ? Wọ́n ní bí kí Mohbad fún daddy bàbá ní 10,000. Bàbá sọ pé bàbá ò bàjà because bàbá fi pé ìbá tó ní ló ń fóun. Ṣẹgbọ́n, bàbá ṣẹ̀ṣẹ̀ mọ̀ ìgbà tí Mohbad kú yìí ní bàbá ṣẹ̀ṣẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Bàbá ò mọwọ́ tí Mohbad. Wùnmí tó ń sọ pé ìtorí ogún ni bàbá ṣe lọ́ ṣe fẹ́ pa òun àti Liam, lọ́ ṣe ń bóun jà. Ṣe rí pé gbogbo ẹ̀ tí ń ṣẹlẹ̀ báyìí?
Bàbá yìí ò mọ ọwọ́ tí ọmọ ẹ̀ kò mọ nǹkan tó mọ ní. Tó bá jẹ́ pé bàbá olójú kòkòrò ní, gbogbo ẹ̀ ló máa mọ̀. Daddy, ẹ bàbá wa sọ lọ sà.
Torí bàbá ò mọ bó ṣe, bàbá ò mọ bó ṣe tó pé bàbá kan tó gbà ẹ ọmọ yòókù tó jẹ́ gbégbé pa wọn o, pé a ti fojú ránṣẹ́. Bàbá tó bá pé bàbá gbẹ́kẹ̀lé ni pé bàbá ṣiṣẹ́ gbogbo ọmọ bàbá náà, ó ti ṣẹ́ tó tí Mohbad ti kú ni ibi tó ti gbàgbé sílẹ̀. Lẹ́yìn ìgbà tí Mohbad kú ló fẹ́ parí tó ṣiṣẹ́ táwọn bẹ̀rẹ̀ sínú fídíò ẹ̀ bẹ̀. Ṣé tó wá tẹ́ ti gbẹ́kẹ̀lé Mohbad ni, ṣé máa ṣiṣẹ́ mọ́ ni? Ó sì lọ bá àkànlé, ó sì ká àpótí tó fi jó.
Daddy, ẹ dúró sà. Ṣe gbọ́ nǹkan tí daddy yẹn sọ? Òótọ́ dẹ̀ lọ sọ yìí. Wọ́n ní tó bá yẹ pé bàbá gbẹ́kẹ̀lé owó Mohbad bí gbogbo wọn ṣe ń sọ ni, ó kùjọ́ 2 tí Mohbad máa kú, wọ́n ní bàbá sì lọ gbaṣẹ́ kápẹ́ńtà tó ń kọ kápẹ́ńtà. Tí Mohbad gan bá ṣe dáadáa ni, ó ti lówó, bàbá ò dẹ̀ mọ́wọ́ tiẹ̀. Ṣó jẹ́ kí bàbá yẹn yìí máa kan kápẹ́ńtà, kó máa kan, kó máa kan kóló, kó máa kan lé? Tí bàbá yẹn bá ṣubú ńkọ́? Ó nítorí ká má bàa jìyà la ṣe ń yá má jìyà lọ́fà. Daddy, ẹ̀ máa bá wa sọ lọ. Hello sir. Ẹ máa sọ lọ, daddy.
Sáà mo wá sọ fún Mohbad, ló wá sọ fún mi pé daddy, àti kí jẹ́ kí kan padà. Ìdí tí mo wá sọ pé mo wá fi pé dòtí náà tàbí àtọ̀rọ̀, mo ní ọ̀rọ̀ ti di sónú Èkó o, pé gbogbo iṣẹ́ tó ṣe kó má bàbá ta tán, because promise ló lè jèrè ẹ̀. Ìbùkún ó lè jèrè ìbùkún náà o, but ìbùkún ti wà nílé ọkọ á dẹ̀ tọ́jú ọmọ tiẹ̀ kó tó tọ́ kó tó ṣe gbogbo ẹ̀ pé ọmọ yẹn sì kí gbogbo iṣẹ́ máa dàgbà tán. Ó wá ní kí ló kò ń ṣe dayọ̀, ó ló tẹ̀ fi sún un. Ó ní ìsìn ọmọ yìí, ó ní bẹ́ẹ̀ lọ́jọ́ bẹ́ẹ̀ ni òun kò fún lówó, kò fún lówó. Ó ní ìkó mọ́ ẹ gan ilé òun lọ́yẹ̀ká tí wàá ṣèkó mọ́ gẹ́gẹ́ bí ọmọ ọkùnrin ó bí àkọ́bí. Ó ní lóòótọ́ ìbùkún ti bímọ, òun ṣègbà pé ọmọ bímọ ni, pé ilé òun gangan ní kò lọ́yẹ̀ká tí wàá ṣèkó mọ́, but wọ́n yára mọ́ ọlọ́fẹ́ láyé. Ibùdó kan orúkọ tó ń tún mú wá, wọn ò mọ orúkọ ẹ̀ sílẹ̀, orúkọ tó ń tún pé ẹ̀tọ́ ọmọ yìí wọn ò tún sọ. Ó ní kò tó ayé.
Ṣe káàdì daddy ti tán ni? Ṣebí káàdì 20,000 ni mo ní kó bá mi load fún daddy. Ah, ṣé kò ṣe pé bátìrì daddy ti kú? Ó dàbí bátìrì ti kú. Ṣé gbogbo yín gbọ́? Ṣé gbogbo yín gbọ́ ṣá? Ṣé ń gbọ́? Ṣé gbọ́ nǹkan tí bàbá yẹn sọ last? Bàbá mú orúkọ sílẹ̀ níjọ́ kó mọ ọmọ. Wùnmí ò gbà, wọn sọ ọmọ yẹn ní orúkọ yẹn, orúkọ tí ẹ tó dó Wùnmí lóyún, tí ìyá Mohbad náà dẹ̀ confam. Ìyá Mohbad sọ pé òun ètì bọ̀bọ̀ kan nílé Mohbad. Ó ní torí ojoojúmọ́ tóun máa ń lọ síbẹ̀, òun máa ń rí ọmọkùnrin yẹn tó máa ń sùn tì Wùnmí lórí bẹ́ẹ̀dì. Ṣẹgbọ́ àkọ́bí ọmọ ọmọkùnrin, bàbá yẹn mú orúkọ wá, àwọn Wùnmí ò gbà orúkọ tí Wùnmí, orúkọ tí bàbá ọmọ, bàbá Liam tààtà tààtà, orúkọ tó fún Wùnmí kan sọmọ lọ́sọ. Kẹ má mú orúkọ ẹyọ kan nínú orúkọ tí bàbá yẹn mú wá, kẹ má sọ ọmọ yẹn. Wùnmí, posterity will judge you. Gbogbo àwọn òkú tó ti kú láyé, gbogbo àwọn òkú èjì Mohbad, wọn á bí ẹ Wùnmí. Ẹ bá mi pé àwọn tí Wùnmí náà, ẹ má jẹ́ ká fi sentiment sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Ha, eléyìí tún gbẹnu tán o. Oríṣiríṣi ọ̀bẹ là á rí lọ́jọ́ ikú erin. Oríṣiríṣi ló wá ń ṣẹlẹ̀ lẹ́yìn ikú Mohbad. Ah, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ wo fídíò tí mo mú wá sí etí ìgbọ́ wa. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, báwo lẹ̀yin ṣe rí ọ̀rọ̀ yìí sí? Báwo lẹ ṣe rí fídíò yìí sí? Ẹ jọ̀ọ́, ẹ bá wa comment sábẹ́ fídíò yìí, nítorí wípé àwọn ọ̀rọ̀ tó jáde nínú fídíò yìí, àwọn ọ̀rọ̀ ńláńlá ńlá ńlá ni, because arákùnrin tó sọ̀rọ̀ yìí, ó dàbí wípé ẹbí àwọn Mohbad ni, ó dàbí pé family bàbá Mohbad ni ọkùnrin tí ó ń pè wọlé tó ń sọ̀rọ̀ yẹn, nítorí wípé ó dàbí wípé ẹ̀kọ́ ti fẹ́ máa fojú mímu hàn. Bẹ́ẹ̀ ni o. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Ẹ bá wa comment sábẹ́ fídíò yìí. Kí lẹ rí sí fídíò tá a jọ wò yẹn? Báwo ló ṣe kọjú sẹ́yìn sí? Ẹ bá wa comment síbí. Ẹ má gbàgbé láti bá wa pín fídíò yìí. Ẹ ṣé gan-an.